In Oyo State, where the People's Democratic Party, PDP, is canvassing votes for its presidential candidate, Atiku Abubakar, ahead of next month's election.
Ṣe ẹ ṣe PDP, ẹ ṣe PDP. Ọ̀rọ̀ Àtíkù tí mo rí lọ́yọ̀ọ́ lẹ́nìí, ọ̀rọ̀ Òkọ́wà tí mo rí lọ́yọ̀ọ́ lẹ́nìí, ọ̀rọ̀ Ṣèyí Mákindé tí mo rí lọ́yọ̀ọ́ lẹ́nìí, ẹni bá wò ṣẹ́jú àkàn, ẹni bá wò ṣẹ́jú àkàn. Awuyewuye, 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 àròyé ọ̀tẹ̀. Ìlú là ní kẹ́ẹ̀túnṣe. Ẹ jọ̀ọ́, inú wa dùn lọ́pọ̀lọpọ̀ lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá bí lẹ́nìí nínú ọdún yìí, ẹ ò ní fọmọ sunkún. Gbogbo ẹ̀yin tẹ́ wá síbí lónìí, inú ọdún yìí, ẹ ò ní lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ire Nàìjíríà aṣojú gbogbo wa. Ladies and gentlemen, we want to specially appreciate Governor Seyi Makinde for creating an enabling environment for this campaign to take place. The state chairman of the party is here. The executive of PDP in Oyo State, they are complete here. All the three senatorial the candidates are here. All the members of the House of Reps are here. All the House of Assembly members in all the 33 local governments are here. Then the voters of Oyo, you are here. Atiku ti wọlé àbí ò wọlé? Atiku ti wọlé àbí ò wọlé? Ẹ bá ẹ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti Àtíkù, ọ̀rọ̀ bàbá àti ọmọ ni. Ọ̀rọ̀ bàbá àti ọmọ ni. Ó dẹ̀ dàbí ọ̀rọ̀ mẹ́ta. Ẹ tó, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọ̀rọ̀ Àtíkù àti Ṣèyí Mákindé ó dàbí ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fọlọ́rin yìí. Ẹ ọ̀rẹ́, nítorí kí a lè tètè kúrò níbí, màá máa fún ẹ ní sign tàbí ìgbà tó máa kọrin ká lè tètè kúrò níbí. For now, ẹ jẹ́ ká tètè pe àwọn tó yẹ kó bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ Àtíkù àti Ṣèyí Mákindé ó dàbí ọ̀rọ̀ mẹ́ta lọ́kan ni, kò sẹ́ni tó lè yà wọ́n, nítorí pé Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ìkan náà ni. Àwọn tó bá máa dìbò Mákindé níbí kan náwó sókè. Ẹ ṣé, ẹ ṣé. Gbogbo àwọn tó bá máa dìbò Àtíkù níbí kan náwó sókè. Ẹ ṣé. Ẹ ṣé. Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́. Once again, we appreciate Governor Seyi Makinde For mobilizing everybody here today. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún again. Ladies and gentlemen, without wasting much of our time, I want to invite to the microphone I want to invite to the microphone to speak to this very responsive audience, Barrister Kazeem Agbolarun, former deputy governor. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, òsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Bọ́lárìnmí Ọlọ́run tó dá àwọn
Òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Tani gbé bá ọ bí kò ṣe bàbá lò?
PDP.
Tani mo tún fi gbogbo
Ọpẹ́ mi fún.
You've been watching a live broadcast of the PDP presidential campaign holding in Ibadan, Oyo State.
Bàbá wa, àwọn ìyá wa, àwọn ọ̀dọ́ wa, ẹ káàsán, a kí gbogbo yín. Lẹ́nìí yìí, presidential candidate wa tó ń ṣe ọkọ mi, Àtíkù Abubakar, tí mo ti fẹ́ lọ́jọ́ tó ti pẹ́, 40 lé 10 ni mo ti wà nílé ọkọ, àbí kì í ṣe bẹ́ẹ̀? So ó yẹ kí n dìde, kí n gbárùkù tì í, kí n wá bá àwọn èèyàn mi wípé ó fẹ́ mi níṣu lọ́kà, ó dẹ̀ gbà mí láàyè, ó gbà mí láàyè kí n lọ rí àwọn èèyàn mi. So mo dúpẹ́ fún yín púpọ̀ tẹ́ fi jáde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káàárọ̀ òjíire. Mo wá bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Àtíkù òun ló mọ̀nà, Àtíkù òun ló lè ṣe é. Nígbà bàbá Ọbásanjọ́, Àtíkù, gbogbo àwọn economic team tí wọ́n kó jọ tí gbogbo ẹ̀ fi yọrí sí rere, Àtíkù ni. Nítorí náà, ẹ lè má fọ́jú pé kí afọ́jú máa mú yín rìn. Àtíkù ló mọ̀nà, Àtíkù ti ṣe é rí, Àtíkù ló máa mú wa tọ̀nà, àbí kì í ṣe bẹ́ẹ̀? Kì í ṣe wípé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe politics kọ́, àbí bóyá àwọn tí wọ́n ṣe state kan tí wọ́n ń wora wọn pé àwọn lè rule gbogbo Nàìjíríà, wọn ò tó ṣe. Àbí wọ́n tó ṣe? Wọn ò tó bẹ́ẹ̀. Nítorí náà, mo wá bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Ẹ má jẹ́ kí wọ́n dà yín láàmú, ẹ má jẹ́ kí wọ́n ṣe mọ̀ sí i pé ebi wà lóde. Ẹgbẹ́ APC, ìgbà tí Àtíkù àti Ọbásanjọ́ ṣe àmẹ́bí, ṣùgbọ́n ọdún 8 yìí lọ sí 8, ẹ̀yin gan rí bí àwọn ọmọ wa kò síṣẹ́, kò sáàbọ̀, ebi, ebi nílé, ebi lóko, ebi ní ọ̀rọ̀ àwọn pàyànpàyàn, wọn ò jẹ́ ká sinmi. Ṣùgbọ́n ẹni tó mọ̀nà ló lè fi ọ̀nà tọ́yàn, àbí kì í ṣe bẹ́ẹ̀? Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn, àbí kì í ṣe bẹ́ẹ̀? Èmi
Gbogbo àwọn tó wò mí yẹn, àjọ máa dìbò f'Àtíkù. Ọ̀rẹ́ mi tó wò mí yẹn,
àjọ máa dìbò fún Àtíkù.
Àjọ máa.
Èmi ọmọ yìí Títí Láyọ̀ aya Àtíkù, mo fẹ́ kẹ́ fi ìlẹ̀kẹ̀ yẹn sí mi nídìí, kẹ́ wá wo gudugudu méje, kẹ́ wá wo gudugudu méje tí máa dá fún yín.
Yes, o. Yes, o.
Gbogbo àwọn ọ̀dọ́ wa tí wọ́n ń lọ léèwé tí wọn ò ríṣẹ́ ṣe, ọkọ mi ti fi ogún ẹ̀ gbárí. Ó ní gbogbo wọn lòun máa ṣiṣẹ́ fún, lòun máa ó máa dá wọn lókòwò àwọn ìyá wa. Kò sí iléeṣẹ́ kankan tí wọ́n dá sílẹ̀. Ó ti ní 10 billion 10 billion lòun máa fi dá àwọn ọmọ ọ̀dọ́ wa, lòun máa fi dá wọn lóko.
Dollars. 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 Dollars.
$10 million. Ṣé ń gbọ́n tí mò ń sọ? Nítorí náà mo bẹ̀ yín lẹ́bẹ̀, ẹ̀yin ọ̀dọ́ wa, gbogbo yín, gbogbo yín lẹ máa ríṣẹ́ ṣe. Ẹ má jẹ́ kí wọ́n wá kó máa fi búrẹ́dì kó yín lọ́bẹ̀ jẹ. Irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe. Ohun tí wọ́n ń fún yín nísìnyí, tí wọ́n fún yín ní ìrẹsì 5 kg, wọ́n fún yín ní 10,000, tí wọ́n wá tó ń tàn yín, tí wọ́n ń gba PVC yín, tí wọ́n bá wọlé tán, kò sẹ́ni tó máa tọ́jú yín. Wọ́n á ti ní àwọn ti ṣe é fún yín. Nítorí náà mo bẹ̀ yín lẹ́bẹ̀, ẹ má jẹ́ kí wọ́n wá tàn yín, kán fi búrẹ́dì kán fi kó yín lọ́bẹ̀ jẹ. Tẹ́ni tẹ́ni àkísà ilé iná, àbí kì í ṣe bẹ́ẹ̀? Kó ku kí eku ilé kó gbọ́ kó lọ sọ fún toko. Ṣé ẹ gbọ́n tí mò ń sọ? Èmi ni tiyín tòótọ́, Títílayọ̀ Yàyà Àtíkù. Ọmọ yín, ọmọ yín, mi ò ní dà yín, mi ò ní ní mi ò mọ̀ yín mọ́. Ìgbà tá a ṣe ìjọba pẹ̀lú Ọbásanjọ́, mò ń tọ́jú àwọn ọmọ kéékèèké. Tí a bá wá tún wá dé orí àlééfà, mèremère mẹ́wàá, gúdúgúdú mẹ́wàá ni màá ṣe fún yín, yàyà mẹ́fà, àbí kì í ṣe bẹ́ẹ̀? Nítorí náà, tá lẹ máa dìbò fún? Àtíkù àti Okowa lẹ máa dìbò fún.
Atiku. Thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ó dẹ̀ gbogbo òrùn tó ń pa yín, ẹ má wò yẹn, èrè ẹ̀ wà níwájú, èrè ẹ̀ ó wà níwájú, ẹ jèrè ẹ̀.
Ẹ ṣé.
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún mọ́mì.
Bàbá mi bá àjọ máa dìbò fájú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣé.
Bàbá
Ìyá, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ìyá ní kí a fún kí gbogbo ẹ̀yin Ọ̀yọ́ State pé kẹ́ fún wọn nílẹ̀kẹ̀. Ẹ máa bá mi sọ fún mọ́mì nísìsiyìí pé mọ́mì, ẹ gbàlẹ̀kẹ̀, ẹ gbàlẹ̀kẹ̀, mọ́mì.
Ẹgbàlẹ̀kẹ̀, ẹgbàlẹ̀kẹ̀, ẹgbàlẹ̀kẹ̀.
Thank you very much. Ẹ gbàlẹ̀kẹ̀, ẹ gbàlẹ̀kẹ̀.
Ìlàkà.
Thank you very much. Another round of applause for our mother. Without wasting much of our time, I want to invite now to speak with us is the next Vice President of the Federal Republic of Nigeria, the Governor of Delta State, intellectually mobile and administratively sagacious, Governor Senator Ifeanyi Okowa.
Okowa, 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 Atiku, Okowa, Atiku, Okowa, Atiku, Okowa.
PDP! Your Excellency, the presidential candidate of our great party and former vice president of this country, Atiku Abubakar GCON, and his dear wife. Your Excellency, our national chairman, Senator Dr. Iyorchia Ayu, my colleague governors, members of the National Assembly, and our great leaders of Oyo State, our women of Oyo State, and the great youth of Oyo State. I truly want to thank you for what I see here today. Coming through the streets and going through the markets of Oyo State, particularly in Ibadan, we are seeing a very happy people. We are seeing people turn out in large number to welcome us. And here in Mapo Hall, we have met a very, very happy crowd. And I want to thank you for welcoming us to Oyo State today. I know that Oyo State is the seat, particularly Ibadan, is the seat of politics in the Southwest Zone.
Thank God I went to the University of Ibadan. I left the University of Ibadan in 1981 as a medical doctor 42 years ago. And I'm proud to come home to Ibadan today. And I thank you for what I see. And I want to use this opportunity to thank my colleague, our governor, Seyi Makinde, for what he has done. We are truly very happy with him. And we thank our PDP family in Oyo State.
Ṣéyí ọmọ Mákindé.
There is no doubt that we have continued to suffer as a nation in the last 8 years. The suffering is too much. We cannot bear it anymore. And the only way we can express it is to ensure that we use our PVCs on February 25, 2023, which is next month. We must use our PVCs to show the APC that we are not happy with what they've done with Nigeria in the last 8 years. Because this is not the Nigeria of our dream. Our youths are getting frustrated. They are hungry. Our people, our mothers and our fathers, they are getting poorer and poorer by the day. Our people go home hungry and they go to bed hungry. That is not the Nigeria of our dream. There is insecurity in every part of this nation, in all the 6 geopolitical zones, in the 36 states of this country. That is not the Nigeria of our dream. That is not the Nigeria that PDP left in 2015. The APC government has destroyed this nation, but there is hope for tomorrow. And that hope lies in you, in your hands. Because with your votes, you can recreate hope by voting back PDP to power. And together, our leaders, with Atiku leading as president, and myself, your brother, who also finished from University of Ibadan as vice president, working with all our leaders and working with Seyi Makinde and all of you, we will begin the process of building back a Nigeria that will create hope for our youths so that we can have a future for ourselves. I plead with our youths, don't be deceived by the words that you see in the social media. We are talking about party politics. We are talking about experience. Of all those who are contesting, Atiku is the only person that has the relevant experience to take us out of the challenge that we find ourselves in. He has been vice president before, and vice president at a time that Nigeria was also in very difficult conditions because they just took over from the military. And working with our father Obasanjo, they were able to turn around Nigeria for good. But now, Nigeria has been destroyed much further than the military even left it. But Atiku, working with the rest of us, can rebuild Nigeria. Trust him. He's humble, he's experienced, he has the capacity, and he's ready to listen to each and every one of us. So please ensure, just not you alone, take the campaign to all of them at home, from market to market, from door to door. Let them know that hope is coming, and that hope lies, the true hope truly lies in Atiku Abubakar, not in those who do not know what they want to do. We are very, very sure of what we want to do. And he has released my covenant with Nigerians. And he is pleading with you to ensure that you truly go out there to every village in Oyo State to campaign for him and to campaign for the party. You cannot do anything better than the PDP. PDP knows what to do. We have done it before and we'll do it yet again. So I thank all of you. I thank all of you for showing love to us this afternoon. The youths have been happy. The women are happy. The elders are happy. God will bless you as you go out there to ensure that the votes on February 25 come to the PDP. And we shall rejoice together as we win Oyo State, along with all other Southwest states on February 25. God bless all of you. God bless you. PDP!
Power.
PDP! God bless all of you.
Obìnrin pópó ti kó. Obìnrin pópó ti kó.
Ẹ ṣé, thank you very much. Gbogbo nǹkan tí igbákejì ààrẹ tí wọ́n sọ náà ni pé Ká dìbò fẹ́ni tó mọ̀nà. Wọ́n ní ẹ come hold this microphone for me, hold this microphone. Wọ́n ní ká má dìbò fún ẹni tá a lo ọwọ́ méjì láti gbé agbádá báyìí. Wọ́n ní ká má dìbò fún ẹni tá a di microphone mú tá a máa ṣe báyìí. PDP! Ladies and gentlemen, may I invite now the national chairman of our party, the former president of the Nigerian Senate, Dr. Senator, Dr. Senator, Dr. Senator Iyorchia.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé gangan, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé gangan. PDP, PDP, power. Mr. President, in the next few days, 25th of February, our candidate, Atiku Abubakar, will be the president of the Federal Republic of Nigeria. Is it not so? And he is here with our mother, the mother of the nation, Titi Abubakar, who is your son, who is your daughter, the vice presidential candidate, Dr. Ifeanyi Okowa, all other protocols duly observed. I want to thank the people of Oyo State, every single one of you, for the great honor you have done to the PDP family. When we were coming here, maybe some people had doubts on whether Oyo people will come out. But since we've been going round, I think Oyo State has demonstrated that it is one of the strongest states that PDP has in this country. We want to thank you for this love you've shown our party. 8 years ago, some people came with lies, with propaganda, and deceived you that they are going to give you change. They brought something called change. Have you enjoyed the change? How much are you buying rice today? 50-something thousand. No fertilizer. Every one of you here is indebted because every day they are borrowing and borrowing and borrowing. As a party in government, we made life better for every Nigerian. We were working on it until you were deceived. The PDP was built as a party for the ordinary people. And that is why we, the founding fathers, when we met and thought about the name of the party, we say it is the People's Democratic Party. It's the party of the ordinary people, working for the ordinary people for the benefit of every Nigerian. We have returned this party to its origins. In the last 1 year, the National Working Committee under my leadership has worked tirelessly to make sure that the party returns to the people. No single person, no single group of people can control this party as long as we do what the people want. And you are demonstrating today that the party is truly controlled by the ordinary people. Those who are not sure are now sure that this is the party that will survive. After the elections, there will be no APC in Nigeria. They will disappear from the surface of the Nigerian earth and go back to the small, small parties that they were. I am happy you are here under the full mobilization of the governor of Oyo State, My younger brother, Seyi Makinde, who is a strong PDP member. He's a member of the family. And in a family, sometimes you have disagreements. Sometimes you have people who are not happy. I, as the father of the PDP in Nigeria, I'm calling all our aggrieved members to come back home because we are going to win. We shall win at every level. PDP will sweep this country, all our state house of assembly, all our National Assembly members, all our governors, and of course, we are going back to the villa. We shall be inaugurating the president this year by the grace of God. In May, Atiku Abubakar and Ifeanyi Okowa will enter the villa. We shall celebrate there. We'll be going with the talking drums to go and play, and know Nigerians will know that PDP is back. We are not just back, we are back to work for you, to make sure that we improve your roads, we improve education, because the other party didn't even care when our children were at home for 1 year. That is not a government, that is irresponsibility. PDP will make sure schools are open, roads are good, food is cheaper, fuel is better, and that is what you are fighting for. You are not standing in the sun for nothing. You are standing in the sun because you want the quality of your life to improve. And we shall improve it all across Nigeria. Thank you, and God bless you all.
Please, can we give the national chairman another round of applause? Ladies and gentlemen, to prove that Atiku is in charge of the Southwest, I want to confirm to you that Atiku Okowa will defeat Bola Ahmed Tinubu in Lagos State. Atiku Okowa will win Oyo State. Atiku Okowa will win Ogun State. Atiku Okowa will win Ondo State. Atiku Okowa will win Osun State. Atiku Okowa will win Ekiti State. The PDP will win the entire Southwest. I want to now invite the Southwest Coordinator of the National Association of Nigerian Students. He is here with the presidents of all the higher institutions in the southwestern Nigeria. Because of time, we are going to invite him, the coordinator, National Association of Nigerian Students, Southwest Zone, to come here with three presidents of student union across the West. They are here to present a certificate of endorsement of all the students of the Southwest on Atiku Okowa ticket. Ladies and gentlemen, can we give them a round of applause? On behalf of over 20 million Nigerian students in the southwestern Nigeria, they are going to speak and present this certificate of endorsement on behalf of the students across the southwest of Nigeria. Thank you.
And of the greatest Nigerian student yo, ever militant Nigerian student yo, ever articulate Nigerian student yo, greatest gbogbo, greatest gbagba, greatest wigiwaga. I want to say, I want to talk, I want to deposit, I want to yimagana, I want to articulate. Of the greatest Nigerian student, the incoming president of the Federal Republic of Nigeria, Alhaji Atiku Abubakar, by the special grace of God, come February 25, all the governors present here, February 23, apologies, all the executive governors present here today, and most importantly, the Oyo State governor, a performing governor, a man who has changed the face of the economy of Oyo State, a man who has changed the face of the educational system Of Oyo State, in person of Engineer Seyi Makinde, greatest Nigerian student.
Ṣèyí Ẹ̀dà.
Also, I want to give a very big thank you to a former speaker of the Federal Republic of Nigeria in person of Yakubu Dogara for his tremendous effort in changing the educational system in Nigeria. We pray that God of heaven will continue to help you in the mighty name of Jesus. Greatest Nigerian students, we are here today to represent over 25 million Nigerian students because enough is enough. Nigerian university students were at home for over 8 months. And you can't tell us you have a solution to a problem, you have a solution to a problem in which you are part of that government. That is why as Nigerian students, we are here to give our support to the next president of Nigeria. And that is why at this junction, I want the entire student present here and youth to join me to sing this song after the count of three. 1, 2, 3. On your mandate we shall stand, Atiku. On your mandate we shall stand, Atiku. On your mandate, on your mandate, on your mandate we shall stand. We shall stand on your mandate, we shall stand. We shall stand on your mandate, we shall stand. We shall stand on your mandate, on your mandate, on your mandate we shall. Greatest Nigerian students, probably you don't know what we are here to do today. If we need educational reform in Nigeria, vote Atiku. If you need a better economy in Nigeria, vote for Atiku. If you need a secured environment in Nigeria, vote for Atiku. That is why, Your Excellency, we are here to present to you.
Sorry, before you present that song, the song my younger brother just sang is majorly associated with expired politicians. That song, On Your Mandate We Shall Stand, is associated with those who put us in this trouble. The song you are going to sing for Atiku is going to be a different song. Àbí no be so? Àbẹ́ ẹ̀ mọ̀ pé orin burúkú lórin yẹn. Ẹ̀hẹ́n, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tó wá ti parí, à ń ṣẹ̀ṣẹ̀ wá kọ orin tó yẹ ká kọ fún Àtíkù àtòkówà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un.
Greatest Nigerian student, Your Excellency, on behalf of over 25 million Southwest students, we are here to present this to you as a sign of our loyalty to you, as a sign that we are after good governance, as a sign that we are ready to use our PVC to vote you in come February 23rd. We are here to present to you on behalf of all the students in Ekiti State, Lagos State, Ogun State, Ondo State, Osun State, and Oyo State, a certificate of endorsement to Alhaji Atiku Abubakar, GCON, PDP presidential candidate 2023 general election, and the PDP vice presidential candidate, Dr. Ifeanyi Okowa, in recognition of your charismatic leadership, professional capabilities, selfless service to the nation, and philanthropic contribution to Nigerian students at large. On behalf of over 25 million students, sir, we are presenting this to you, and we say congratulations, sir. And come February 23rd, we shall use our PVC to vote you in. And Luther continue.
Victoria Santa. Aluta continua. Aluta continua. Aluta. Aluta. Aluta continua. Victoria, Victoria Asata. Victoria. Ah, Victoria, Victoria, Victoria Asata. Can we clap for Nigerian students? Ladies and gentlemen, it is time to call on the Iroko tree. It is time to call on the mahogany.
It is time to call on Ọkọ Ìyá wọn. It is time to call on the Àgbàlagbà. It is time to call on the next president of the Federal Republic of Nigeria. Ladies and gentlemen, jam your hands together as I invite to the microphone Atiku Abubakar.
Atiku Okowa, Atiku Okowa, Atiku Okowa, Atiku Okowa, Atiku Okowa, Atiku Okowa, Atiku Okowa.
Ẹ ṣé, ẹ ṣé.
Alẹ́ bá di bó ṣe, ènìyàn dìbò f'Àtíkù. Alẹ́ bá di bó ṣe, ẹ̀yin kan tí kú ọwọ́ yín dà ẹ̀jẹ̀ kára ọwọ́ yín. Ẹ̀yin kan tí kú ọwọ́ yín dà ẹ̀jẹ̀. Ẹ̀yin tí wọ́n fi dé ọwọ́ yín dà ẹ̀jẹ̀ kára ọwọ́ yín. Ẹ̀yin ọmọ PDP ọwọ́ yín dà ẹ̀jẹ̀. Ọwọ́ wa, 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 Àtíkù, ọ̀kan wà, Àtíkù, ọ̀kan wà, Àtíkù, ọ̀kan wà, Àtíkù, ọ̀kan wà,
Thank you. Thank you. Thank you. PDP! PDP! Power to the people. God bless you all. God bless you all. First of all, on behalf of the entire PDP family, we want to thank you for your support, which is evident here. You have been here all day in spite of the sunshine. So we thank you very much. That is a clear indication of support and loyalty. Now, the people of Oyo State, let me use this opportunity again to commend Governor Makinde and the PDP in Oyo State for making sure that this rally is well organized and well orchestrated. Now, this region of the Southwest has been known to agitate for restructuring. By restructuring, we mean giving more powers or giving more autonomy to the states and money. Do you understand that?
Yes.
Do you support that?
Yes.
Now, it is one of the 5 pillars of our program to make sure we implement restructuring, meaning that we give you more resources and more powers so that you can develop your respective zones and states, as well as your local government. This is a commitment. Again, we are committed to making sure that there are no more strikes in our university, meaning we will fund our universities and pay our teachers on time so that we don't have any disruptions to our academic activities. Now, Southwest is known to be also a business center. That's why in our economic program, we are committed to making sure that the industrialization of the Southwest is achieved and has the support of the federal government. This is a commitment. So there are 5 major commitments we made to the people of this country. The unity, we must make sure that there is inclusion. Every part of this country will be represented in our government, not like what the APC government is doing. This is number 1. And we also commit to make sure that we control or we take control of our security situation so that there is peace, law and order in every part of this country. These are commitments. It is not or unlike the commitments of the APC in the last 7 to 8 years. Everything they have committed, they have failed to implement. You are living witnesses. Are you not? Are you not? Therefore, if you are living witnesses, this is an opportunity for you To vote out APC. Vote them out completely from top to bottom and from bottom down, and replace them with PDP from top to bottom and from bottom up. Therefore, I want to appeal to you, the people of Oyo State, to support PDP all the way from top to bottom, and together we can march into victory and progress for our great country. We thank you very much for enduring the sun heat. God bless you all. Let us make sure we vote for PDP so that together we can march to progress. PDP! PDP! Power to the people. God bless you all.
Thank you very much. Ẹ ṣé, please. National anthem, please. National anthem.
Well, you've been watching a live broadcast from Ibadan in Oyo State, where the People's Democratic Party has been holding a campaign rally for the party's presidential candidate, Atiku Abubakar, and his running mate, Ifeanyi Okowa. In attendance were a number of party chieftains, including 7 governors, former governors, senators, party chairman Iyorchia Ayu, and the presidential candidate himself, Atiku Abubakar, and his running mate, Ifeanyi Okowa. Also in attendance were the leadership of the National Association of Nigerian Students, Southwest, who presented a certificate of endorsement to Atiku Abubakar.